Mr Sugar alóyin lóhùn gbogbo Houston, Texas. Ọdún ayọ̀ ọmọ Adéṣọpẹ́, bàbá Ayọ̀mídé, bàbá Tèmilolúwa, ó ṣàmọ́dún. Ọdọọdún làárọ̀ mo bì látẹ, ó ṣàmọ́dún.
Ọmọ ọlọ́jọ́ ìbí òye, ọmọ ọlọ́jọ́ ìbí òwa, Mr Sugar ní sọjọ́ ìbí, ọmọ ọlọ́jọ́ ìbí. Ẹ̀yà wákàjọjọ òye, ẹ̀yà wákàjọjọ wa, ọdún ayọ̀ ní sọjọ́ ìbí, ẹ̀yà wákàjọjọ. Ìràwé igbó kó má jẹyà ó jẹgbó, ìràwé ọ̀nà kó má jẹyà ó jọ̀nà. Ẹlẹ́dàá rẹ, ẹlẹ́dàá rẹ, ṣúgà, ẹlẹ́dàá rẹ kó má jẹyà ó jẹ ọ́.
Mr Sugar.
Ìwọ ló lọ́jọ́ òní.
Alóyin lóhùn.
Ìwọ ló lọ́jọ́ òní.
Gbogbo Texas.
Ìwọ ló lọ́jọ́ òní. Ìwọ máa rìn, ìwọ máa rìn kó máa yan. Ìwọ ló lọ́jọ́ òní. Bàbá ló bá ọ ṣe òye.
Orímọ̀ládé.
Bàbá ló bá ọ ṣe òwa. Ayé ń béèrè pé ta ló ṣe yí, bàbá ló bá ọ ṣe. Máa tọ́jú mi, Jèhófà ńlá, èrò láàyè òṣì. Èmi kò nù òun ìwọ ni fọwọ́ agbára di mímú. Oúnjẹ ọ̀run, oúnjẹ ọ̀run, máa bọ́ mi tì sí láéláé. Kò níjà ṣe mọ́, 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 kò níjà ṣe mọ́.
Mr Sugar.
Kò níjà ṣe mọ́.
Alóyin lóhùn.
Kò níjà ṣe mọ́.
Ọdún ayọ̀.
Kò níjà ṣe mọ́.
Bàbá Yọ̀mídé.
Kò níjà ṣe mọ́.
Bàbá Tèmi.
Kò níjà ṣe mọ́.
Ọmọ Adéṣọpẹ́.
Kò níjà ṣe mọ́.
Àbúrò John.
Kò níjà ṣe mọ́.
Àbúrò Yẹ́misí.
Kò níjà ṣe mọ́.
Àbúrò Emmanuel.
Kò níjà ṣe mọ́.
Ẹ̀gbọ́n Victoria.
Kò níjà ṣe mọ́.
Èèyàn Boss Lady.
Kò níjà ṣe mọ́.
Ọláyínká.
Kò níjà ṣe mọ́.
Gbogbo Minnesota.
Kò níjà ṣe mọ́. Ìràwé igbó.